Want us to begin to exalt him. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí o. I want us to begin to praise him right now. I want to begin to thank Jesus. Fẹ́ kó yin Ọlọ́run yìí. I want you to begin to exalt him, magnify his holy name. Somebody just worship him, just thank him. God in our life, for the mercy of God in your life. Somebody worship the Lord right now. Let us exalt him. Let us magnify his holy name. Jesus, we thank you, Lord. Jesus, we worship you. Jesus, we exalt you. We thank you, Lord, for grace. We thank you, Lord, for mercy. We thank you, Lord, for kindness. We thank you, Lord, for goodness. Thank you, Lord. We exalt you, magnify you. Bless your holy name. Somebody thank him. Just worship him. Just give that praise to him. Just honor him right now. Just bless the Lord. Glorify the King. Glorify the Savior. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Glorify the Lord right now. Just thank Him for the love of God towards you, for the grace of God towards your life, for the mercy of God towards you. Fún àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn. Somebody exalt Him. Somebody magnify Him. Somebody glorify Him right now. Just glorify Him. Just worship Him. Give all the praise to Him. All the honor to the Lord. All the glory to Him. Let's just exalt Jesus this hour. Let's magnify Him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Him for the mercy of God in your life. Gbọ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ ni. I want us to thank Him. I want us to lift our voice in praise to the King. Bẹ́ẹ̀ kó gbé ohùn rẹ sókè níwájú Ọlọ́run. I want you to exalt Him. Say, "Daddy, we just thank you for who you are." Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. I thank you for the grace of your love. Gbẹ́ fọwọ́ àánú agbára ìwọ Ọlọ́run. Somebody exalt Jesus. Somebody exalt him. Magnify the Lord. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank him. Bẹ́ẹ̀ kó gbéga sẹ́. I want you to thank him for the grace of him in your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Thank him. Thank him for the love of God. Thank him for the grace of God. Dúpẹ́ fún for his power in your life. Dúpẹ́ fún oore rẹ̀ nú ayé rẹ sẹ́. Somebody exalt Jesus this hour. Ẹnìkan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Thank him for what he will do in your life. Ohun tí ó ṣe nú ayé rẹ. That he will do in your family. Ohun tí ó ṣe nú ayé ọmọ rẹ. Somebody exalt him. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. I want you to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ètò tó ní fún mi. Olúwo ṣeun fún ètò tó ní fún ayé mi. For the plan that you have for me. Fún ètò tó ní fún ilé mi gbogbo. Somebody just give God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Give him praise. Dúpẹ́ fún àǹfààní ńlá yìí ó. Dúpẹ́ fún owó oore ọ̀fẹ́ agbára ńlá. Ọwọ́ agbára tó fi kan ayé rẹ ni. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Fún oore ọ̀fẹ́ tó fún mi. Fún àǹfààní agbára rẹ lórí ayé mi. Somebody just exalt Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nígbà tí agbára. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé o. Alágbára gíga o ṣé. Ẹlẹ́rù yìí ó mọ̀ ṣe. Somebody lift your voice and just bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbé ohùn rẹ sókè níwájú Ọlọ́run. Ní ọ̀sán yìí, Olúwo ṣé. Abániṣe òde ọ̀run. Ọba tí ń bá mi ṣe. Thank him, the Lord that is strengthening your heart, the Lord that is blessing you, the Lord that is favoring you, the Lord that is with you, the Lord that is for you. Ọlọ́run tó wà pẹ̀lú rẹ, Ọlọ́run tó wà pẹ̀lú mi. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó gbé Ọlọ́run ga tọkàntọkàn. I want us to thank the Lord.
Fẹ́ kó gbé Ọlọ́run ga tọkàntọkàn. I want you to thank him. Mo fẹ́ kó yìn ín. Alágbára lọ́lọ́run wa yìí. Somebody just exalt Jesus. Èèyàn kan gbé Ọlọ́run yìí ga sẹ́. Èèyàn kan yìn ín. Mo fẹ́ kó yìn ín lógo. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. O ṣé bàbá. Bàbá o ṣé. O ṣé. Oore rẹ lórí mi. Èmi ò ní gbàgbé rẹ. Bàbá ṣé o. Bàbá, bàbá o ṣé. O ṣé. Oore rẹ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ o. Bàbá ṣé o. Bàbá, bàbá o ṣé. O ṣé. Oore rẹ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ. Àṣé o. Bàbá, bàbá o ṣé. O ṣé. Rẹ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ o. Bàbá ṣé o. Bàbá, bàbá o ṣé, o ṣé. Lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ o. Bàbá o ṣé o. Bàbá, lift your voice and just thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Mo gbé Olúwa ga, ó tóbi. Eh, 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 ó tóbi. Lift your voice. Ẹ Olúwa ga, ó tóbi. Ọwọ́ rẹ dàsẹ́. Eh, eh, ó tóbi. Ẹ bá mi gbéga. Gbéga, gbéga, gbéga. Ẹ gbé Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Lift your voice and praise him. Ẹ Olúwa ga, ó tóbi. Alágbára ní sẹ́. Eh, eh, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́. Gbéga, gbéga, gbéga. Ẹ gbé Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Lift your voice and praise him. For the Lord is good, his mercies endure forever. Ẹgbẹ́ Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Olúwa ga, ó tóbi. Eh, eh, ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́. Gbéga, gbéga, gbéga. Ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi.
And thank you. Júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù lọ́kọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Father, we thank you, Lord Jesus. We lift our voice in praise to you. Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Somebody thank him. Give all the glory to him. Give all the honor to the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Somebody bless him. Father, we thank you, Lord Jesus. Mo yìn ọ́. Mo yìn ọ́. Father, we glorify you. Thank him. You are worthy. You are worthy. You are worthy to be glorified. You are worthy, my Lord, you are worthy. You are worthy to be glorified. You are worthy, my Lord, you are worthy. You are worthy to be glorified. You are worthy, my Lord, you are worthy. You are worthy to be glorified. You are worthy to be glorified. Lift your voice and just thank him. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I just want us to exalt Jesus this hour. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. You know why you see me here this evening is like I told us to fast. So I believe when you fast, you pray. Mo ní ìgbàgbọ́ pé téèyàn bá ń gbàwẹ̀, ó dẹ̀ kó gbàdúrà o. Because you are not in hunger strike. So you have to seek the face of God. Ìyẹn láti wá ojú rí Ọlọ́run. So that's why I'm here this afternoon to pray with you and also to call upon the name of the Lord. The Lord Jehovah God to answer you in a miraculous way. Pé kí Ọlọ́run kó dá wa lóhùn ní ọ̀nà ìyanu. Even though I said those in Canada should fast also, which I encourage them also, that also they can be on the line. Ẹ ká porúkọ Jésù, call the name of Jesus Christ. Say, "Father, I'm here. Ọlọ́run, mo wà níbí o. I need a touch of you." Ìfọwọ́kàn rẹ ni mò ń fẹ́. The touch from God will change the story of your life. Ìfọwọ́kàn látọ̀dọ̀ Ọlọ́run yóò á yí ìtàn ayé ẹni padà. You need the touch of God this hour. I need the touch of God that will change our story. Ó fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run yìí tí ó yí ayé rẹ padà. Now begin to lift your voice to God. Ké pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Father, I need the touch of you. Mo ń fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. I need the touch of you that breaks the yoke. Ìfọwọ́kàn rẹ tí ń já gbogbo ìdè pápátá. I need the touch of you that set free. Ìfọwọ́kàn rẹ tí ń tú ayé ẹni sílẹ̀. Somebody ask the Lord, I need the touch of you. Ìfọwọ́kàn rẹ mò ń fẹ́ tí ń torí ẹni ṣe. Somebody lift your voice and tell Lord, Father, I need the touch of you. Ọlọ́run, mò ń fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run yìí o.
The touch of you that will give my life a new story. Èyí tí ó fún ayé mi ní ìtàn tuntun. Tell the Lord that you need the touch of Him this hour. Òun fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run yìí that will take you to your place of miracle. Èyí tí ó mú ọ lọ síbi àṣeyọrí rẹ láyé. Somebody lift your voice to God. Father, is your touch that I need. Ìfọwọ́kàn rẹ ni mò ń fẹ́. Tell the Lord you need the touch of God in your life. Òun fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run nínú ayé rẹ o. That will give your life a new story. Èyí tí ó fún ayé rẹ ní ìtàn tuntun. Somebody lift your voice to God. Bẹ́ẹ̀ kó fẹ́ kéèyàn kan kó porúkọ Jésù dáadáa. Is your touch, O God. Ìfọwọ́kàn rẹ ni bàbá. Porúkọ Jésù dáadáa. Is your touch, O God. Ìfọwọ́kàn rẹ ni bàbá. Porúkọ Jésù. You need the touch of heaven. Òun fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run lá ní ọ̀sán yìí. Lord, is your touch that I need. I want somebody to lift your voice and tell the Lord, Father, I need your very touch, O God. Mo ń fẹ́ ìfọwọ́kàn rẹ bàbá o. Olúwa fọwọ́kàn ayé mi. Somebody open your heart to God. Lord, touch my life. Olúwa fọwọ́kàn ayé mi. Ask the Lord to touch your life. Olúwa fọwọ́kàn iṣẹ́ mi. Ask the Lord to touch your life. Olúwa fọwọ́kàn ilé mi. Olúwa fọwọ́kàn ayé mi. Somebody pray for the touch of God. Kí Ọlọ́run kó fọwọ́kàn ayé rẹ lọ́rọ́. Kí ayé rẹ kó gba àtúnṣe. I need the touch of you, God, that will deliver my life. I need the touch of you, God, that will set my life free. Èyí tó tú ayé mi sílẹ̀. I need the touch of you, God, that will lead me to my place of liberty. Èyí tí ó mú mi lọ síbi ire mi láyé. Somebody pray for the touch of God. Béèrè fún ìfọwọ́kàn Ọlọ́run. Pray for the touch of God. Ask God for his touch right now. Pé kí Ọlọ́run kó fọwọ́ kan ayé rẹ ni o. Lord to touch you. Pé Jésù kó fọwọ́ kàn ọ́. Somebody pray that the Lord should touch you right now. Olúwa fọwọ́ kan ayé mi kí ayé mi kó gba àtúnṣe. Lord, touch me alive. Olúwa fọwọ́ kàn mí kí ayé mi kó gba àtúnṣe. Somebody pray for the touch of God. Èèyàn kan béèrè fún ìfọwọ́kàn Ọlọ́run. The touch of God that will give your life a new story. Èyí tí ó fún ayé rẹ ní ohun ìtàn tuntun. The touch of God that will lead you to a place of liberty in life. Èyí tí ó mú ayé rẹ lọ síbi òmìnira. Somebody pray for it. Èèyàn kan béèrè fún lọ́wọ́lọ́wọ́ pé kí Ọlọ́run kó fọwọ́ kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa fọwọ́ kan ayé mi lónìí. Ask the Lord to touch you. Olúwa fọwọ́ kàn mí nínú agbára rẹ ní kó fọwọ́ kan ayé mi o. Nínú agbára rẹ ní kó fọwọ́ kàn mí. Somebody pray. Porúkọ Jésù dáadáa. Olúwa fọwọ́ kan ayé mi lónìí. Somebody pray. Porúkọ Jésù dáadáa sẹ́. Olúwa fọwọ́ kan iṣẹ́ mi. Ask the Lord to touch your life. Ask the Lord to touch your children. Ask the Lord to touch your family. Porúkọ Jésù. Olúwa fọwọ́ kàn mí kí ayé mi kó gbójútùú. Olúwa fọwọ́ kàn mí kí ayé mi kó látúnṣe. Ask the Lord to touch you. You need your very touch of God in your life. Ò ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. The touch of God that will lead you to your place of miracle. Ìta ìfọwọ́kàn Ọlọ́run èyí tí ó mú ọ lọ síbi ayọ̀ rẹ sẹ́. Somebody pray to God. Sọ fún Ọlọ́run, Olúwa fọwọ́kàn ayé mi lónìí. Makali boko paro santo prendekete. Olúwa fọwọ́kàn iṣẹ́ mi lónìí. Somebody pray for that touch of God. Béèrè fún ìfọwọ́kàn ńlá lọ́wọ́lọ́wọ́ báyìí. In Jesus' name we pray. Náà ké ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ tó ti kàn mí. Every hand have touched my life. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ tó kan ayé ẹlòmíì ló dá ayé ẹlòmíì gúnlẹ̀ tí ò jẹ́ orí nǹkan kan mọ́ láyé mọ́. Ọwọ́ tó wọnú ayé ẹ̀ wá. Ẹ ká pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó fọwọ́ kan ayé mi, gbogbo ọwọ́ tó wọlé sínú ayé mi, every hand that have entered into your life. Gbogbo ọwọ́ tó fọwọ́ kan ayé rẹ tó dá ayé ẹni dúró, that hold your life down. Gbogbo ọwọ́ ẹni bí lórí ayé mi lónìí, gbogbo ọwọ́ náà kó parẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Father, remove the hand of enemy in my life. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé àwọn ọmọ mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ara mi, nínú àgọ́ ara mi bàbá. Ask the Lord to remove every evil hand from you. Ask the Lord to remove every evil hand from your life. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ọwọ́ tí ń dojú rẹ délẹ̀. The hand that is blocking away your blessing, that is blocking away your glory, that is blocking away your blessing, That is blocking favor. Orúkọ Jésù dáadáa. Father, remove every evil hand from me. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Orúkọ Jésù. Makala baba ṣeketelebo. Ripakutoko plendekada. Ask the Lord to remove evil hand from your life. Olúwa, mú ọwọ́ ẹni ibi kúrò lórí ọ̀rọ̀ mi o. Ikateketeketelebo. Ask the Lord, my Lord and my Father, remove every evil hand in my life. Ask the Lord to remove every evil hand from your life today. In the name of Jesus. Orúkọ Jésù. Ọwọ́ tí ń tètè ń bari ayé ẹni jẹ́. Ọwọ́ tí ò jẹ́ kí ayé ẹni dìde. Ẹ pe orúkọ Jésù dáadáa. My Lord and my Father, remove every evil hand from me. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ẹ mú ọwọ́ ẹni ibi kúrò lórí ọ̀rọ̀ mi. Somebody pray to God. Ẹ̀ka ńlá kó gbàdúrà. Sọ fún Jésù sẹ́, ọwọ́ ọ̀tá jáde. Ọwọ́ ọ̀tá jáde. Ọwọ́ ẹni ibi jáde. Ọwọ́ tí ò fẹ́ kí n ṣe rere. Ọwọ́ tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ. Ọwọ́ tí ò fẹ́ kí n gbórí òkè. Ọwọ́ tí ò fẹ́ kí n rí ìyanu. Somebody pray. Father, remove every evil hand. Ní orúkọ Jésù. Ọwọ́ tó wọnú ayé mi wá, èyí tó dá ayé mi gúnlẹ̀, ọwọ́ náà jáde. Every evil hand that enter into your life, that enter into the life of your children, the hand that don't want you to prosper, the hand that don't want you to move forward, the hand that is delaying the blessing of God. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rí nǹkan kéré ṣe. Somebody pray to God. Father, remove every evil hand this hour. Olúwa, mú gbogbo ọwọ́ ọ̀tá kúrò. Remove every evil hand. Remove the hand of the wicked. Mú ọwọ́ ẹni ibi kúrò lórí ọ̀rọ̀ mi. Somebody pray to God. Èèyàn kan gbàdúrà sẹ́. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò. Ọwọ́ ẹni ibi jáde o. Ọwọ́ ẹni ibi jáde o. Ọwọ́ gbèsè jáde. Ọwọ́ ẹ̀gàn jáde. Somebody pray that ask the Lord to remove evil hand from you. In Jesus' name we pray. Can you do me a favor? Can you be a blessing this afternoon by sharing that prayer? Hallelujah. Can you be a blessing this hour to share the prayer? Can you be a blessing by sharing that right now? Ẹ jẹ́ ká jẹ́ alábòkún fún láti I know I me sọ fún I just put it 50-50 that I'll be back. Hallelujah. But I believe, I said, if you are fasting, you need to pray. Tí èèyàn bá ń gbàdúrà, ó máa ń gbàdúrà. Ó dá kó gbà, ó ní kó gbàdúrà. Hallelujah. So mo fẹ́ ká jọ gbàdúrà ni. Praise the Lord. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ mi. Destroy every evil hand in my life. Tí iṣẹ́ òkùnkùn bá ti bàjẹ́ nínú ayé ẹni, ayé ẹni á gbàtúnṣe. Gbogbo iṣẹ́ òkùnkùn, Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Lord, destroy every evil power. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ mi. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Destroy every hands of darkness, every power of darkness. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí ń fari ayé mi sẹ́yìn, that is holding away your blessing, that is holding away your glory. Porúkọ Jésù mi tó wà. Gbogbo iṣẹ́ òkùnkùn lọ́wọ́lọ́wọ́, màkàndàlẹ̀ àbàkú ṣàtàlàbàdà. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi sẹ́, èyí tí ò fẹ́ kó débi tó yẹ kó dé láyé. Ask the Lord, the Lord God of heaven, to destroy them. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Somebody lift your voice and begin to pray. Orúkọ Jésù. In the name of Jesus, every evil work be destroyed. Every evil work be destroyed. Open your heart and pray. Every evil work be destroyed in my life. Every evil work be destroyed in my home. Gbogbo iṣẹ́ òkùnkùn, ó yá di asán o. Gbogbo iṣẹ́ ọ̀tá, ó yá bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn, ó yá di asán o. Ask the Lord to destroy every evil work. I want to move forward. Mo fẹ́ tẹ̀síwájú lọ́dún yìí. I want to go higher. I want to be blessed. I want to be favored by you. Somebody pray to God. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi dòfo lónìí. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ ní ìrìn àjò mi gbogbo. Somebody lift your voice and pray. The Lord Jehovah God to destroy every evil works of enemy in your life, every evil works of darkness in your home, every evil works in your marriage. In the name of Jesus, ask the Lord to destroy. I want to be free, oh God. I want to be delivered.
I want great things to happen. Orúkọ Jésù dáadáa, ìyanu ṣẹlẹ̀. Every evil work that delay the glory, that delay the blessing, that delay your favor in my life. Ikatakabaraba, manto prende ketelebo, mashiketelebo kaba. Open your heart to pray. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, gbogbo iṣẹ́ òkùnkùn in my journey, in Jesus' name we pray. You can only pray yourself out. Èèyàn máa ń fàdúrà gbára ara ẹ̀ lẹ̀ ní. Kì í ṣe ohun tó ń gbà yẹn lẹ̀ bí òun ṣe Ọlọ́run. There is nothing that can deliver you. Remember the day I look at the scripture, the Bible declared to us that promotion is from God. Ọlọ́run ní gbé ayé ẹni ga. So that's why you need to run to him at all time. Ìdí tí ìyẹn á fi lọ bá Ọlọ́run gbogbo ọ̀nà nìyẹn. Because òun ló máa ń gbé ayé ẹni ga. Even though, do you know that sometimes your effort cannot help you? Ìlàkàkà rẹ ó lè má ràn ẹ́ lọ́wọ́. Ipá rẹ ó lè má kà kankan. That's why ipa Ọlọ́run ká. Ẹ o. That's why ipa Ọlọ́run ká gbogbo ohun tí ń bẹnu ayé rẹ. Ẹ o. That's why the Lord can do it. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Ó bàbá. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi. Agbára Jésù ká. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀. Lift up voice. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó yá, ó yá, ó yá o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Lift your voice. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Lift your voice to God this hour. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí agbára rẹ kó farahàn nínú ayé mi. Let your power manifest in my life. Ọlọ́run, jẹ́ kí agbára rẹ kó farahàn lórí iṣẹ́ mi gbogbo. Let your power manifest in my life. I want to move forward. Mo fẹ́ bọ́ nínú ipò tí mo wà yìí. I want to be free in this position of life that I find myself. Mo fẹ́ kúrò nínú ipò tí mo wà láyé yìí. Nínú ipò tí mo wà tí ò tẹ́ mi lọ́rùn. I want to lift your voice and talk to God in this very position that you are in. Nínú ipò tó wà yẹn tí ayé ò jẹ́ o rí nǹkan rere gbé. In that very position that the enemy don't want to allow you to move forward.
Lord, break that yoke in my life. Olúwa, já ìdè yẹn, gbogbo ìdè tó dí mi lọ́wọ́, ìdè ìdíwọ́ àti ìdènà. Ai makali pori saida that is holding one's life. Èyí tó di ayé ẹni mọ́lẹ̀, èyí tí ò fẹ́ jẹ́ kí ayé ẹni rí nǹkan kan mú. Somebody lift your voice to pray. Ẹnìkan gbàdúrà. I want to be free, O God. Mo fẹ́ bọ́. I want to be free, O God. Mo fẹ́ bọ́. I want to be free, O God. Mo fẹ́ bọ́. I want to be free, O God. Mo fẹ́ bọ́. I want to be free, O God. Mo fẹ́ bọ́. I want to be free, O God. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdè ìṣẹ́. I want to be free. Ẹ̀yin ogun ọ̀run o. I want to come out. Mo fẹ́ jáde. I want to be free. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun gbèsè. Mo fẹ́ bọ́ ní orúkọ Jésù lọ́wọ́ àìláṣeyọrí. Somebody lift your voice and pray. I want to be free. Mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tell the Lord to manifest his power. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi. Agbá kò sí nǹkan tágbára Ọlọ́run ò lè ká o. Kò dẹ̀ sí ìtàn tí Ọlọ́run ò lè yí padà. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé mi. Father, manifest your power in my life. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa, fi agbára rẹ̀ hàn. Somebody lift your voice to God. Pé kí Ọlọ́run kó fi agbára ńlá rẹ̀ hàn lọ́wọ́lọ́wọ́. The Lord God of heaven to manifest his power. Porúkọ Jésù. Olúwa, fi agbára ńlá rẹ̀ hàn. Makaliba ṣeketelebo kapa. Mayeketelebo ko prende kepalaba seketelebo. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi lónìí. Ask the Lord to manifest his power in your life. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé mi. Manifest your power in my life. Somebody open your heart to pray. Ẹ̀yẹ ká gbàdúrà kó sọ fún Ọlọ́run. The Lord God of heaven to manifest his power in your life right now. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé mi. Manifest your power in my life. Masheketele prondoko palaba. Somebody lift your voice to God. Olúwa, fi agbára rẹ̀ hàn. Somebody pray. Lipero sotoko predeketelebo. Èèyàn kan gbàdúrà, fi agbára ńlá rẹ̀ hàn. Somebody open your heart to him. Olúwa, jẹ́ kí agbára rẹ̀ kó di mímọ̀. In Jesus' name we pray. I want you to lift your voice to God. Every power that is robbing me of your plan for me. Gbogbo agbára tó ń jà mí lólè ètò rẹ fún ayé mi. I want you to lift your voice to God. The Lord declared the thought for you, that his thought is good. Ọlọ́run sọ nípa ètò rẹ̀ fún ayé rẹ pé ètò rẹ̀ tó ní fún ọ ló dáa. Ọlọ́run declare ètò rẹ̀ tó ní. Ó ní ètò tó ń ní o, ètò rere ni. He said he has the good plan for your life. Ọlọ́run ní ètò rere fún ayé rẹ. Orúkọ Jésù, every power that is blocking away, gbogbo agbára, gbogbo agbára kágbára èyí tí ń jà mí lólè ètò rẹ fún ayé mi, that is robbing me of your plan for me. Gbogbo agbára tí ò fẹ́ kí ètò rere kó wá sí ìmúṣẹ. Every power that don't want to allow the plan of God for great things to happen in your life. Gbogbo agbára tí dí ètò rere rẹ lọ́wọ́ nínú ayé mi, that is blocking away your good plan for me. Gbogbo agbára tí ń jà mí lólè ètò rere rẹ, bàbá, that is robbing me of your plan. Somebody lift your voice to God in the name of Jesus. Open your heart to pray. Liparo seketelebo. Mako plendo ka plende kelebo. Masoto to bleketekebo. Masiketelebo kapalibo. Makerebo koplava. Liporo sekelebo. Every power robbing me of your plan for me. Gbogbo agbára tí ń jà mí lólè ètò rere rẹ nú ayé mi. In Jesus' name we pray. Let somebody on that showers of blessing say amen, because I don't see a movement there. I don't know whether you are hearing me. I don't know. Praise the Lord. If you are in showers of blessing and you can hear me, say amen very well. I don't know. And also those on Akoko Ayomi, I want to have a feedback. I think, I don't know. Sometimes I see the server is talking about server. So if you use Akoko Ayomi radio, please just give me a feedback whether it's breaking up, because I don't have a earpiece so I can listen very clearly. So I just, but sometimes I see the server is Connection is closed. So please just sometimes give me feedback. Okay, maybe the server. Okay, hallelujah. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. My Lord, let your will come to pass this year. Gbogbo agbára tí ń dí ètò rere rẹ lọ́wọ́ fún ayé mi. Every power holding your will, your thought, your good plan for my life. Gbogbo agbára tí ń dí ètò Ọlọ́run lọ́wọ́ nú ayé rẹ lónìí. Remember, he has told us about his plan for us. Ó ti sọ nípa ètò tó ní fún ayé wa. Ó ní it's not for evil but for good. Gbogbo agbára tí ò fẹ́ kó wá rí ààyò ètò Ọlọ́run. I don't want you to experience the good plan of God for your life. Ìjẹ́ pé eléyìí tó ń rí yẹn ló fẹ́ kó máa rí. That they want you to see what you are seeing. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ń dí ètò Ọlọ́run lọ́wọ́. Every power that is blocking away your plan for me. Gbogbo agbára tí ń dí ètò rẹ lọ́wọ́ nú ayé mi. Ask the Lord to destroy such power. Olúwa bà agbára náà jẹ́. Ètò rẹ kó wá sí ìmúṣẹ. Let your will come to pass. Nínú ọdún yẹn, fàyè gba ayé mi. In this year, open the doors for me. In this year, make a way for my life. Jẹ́ kí ètò rẹ fún ìmúṣẹ kó wá sí ìmúṣẹ. Let your will for my life come to pass. No more delay anymore. He said you will do a new thing. Remember, I told you now, Isaiah chapter 43, that is going to do a new things. But wọ́n ṣe ohun tuntun. Orúkọ Jésù, Olúwa ṣe ohun tuntun. Father, let your will come to pass. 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 Ètò rẹ kó wá sí ìmúṣẹ. Let your will come to pass in my life. Ètò rẹ wá sí ìmúṣẹ. Let your will come to pass. Ètò rẹ wá sí ìmúṣẹ. Let your will come to pass. Ètò rẹ wá sí ìmúṣẹ. Let your will come to pass. Orúkọ Jésù dáadáa. Let your will come to pass. Ètò rẹ fún ayé mi wá sí ìmúṣẹ. Ètò rẹ fún ayé àwọn ọmọ mi wá sí ìmúṣẹ. In the name of Jesus, let your will come to pass. Olúwa, jẹ́ kí ètò rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ. Your will for my life, your will for my children, your will for my family. Olúwa, jẹ́ kí ètò rẹ wá sí ìmúṣẹ. Gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà lórí ètò rẹ fún ayé mi. Every power blocking away your blessing. Gbogbo agbára tí ń dènà oore, gbogbo agbára tí ń jínigbé, tí ń bani jẹ́, that is blocking away the blessing, that is robbing me of your glory. In the name of Jesus, such power be destroyed. Agbára náà di asán o. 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 Agbára náà bàjẹ́ lónìí. Agbára náà di asán. Gbogbo agbára tó ń dí ètò Ọlọ́run lọ́wọ́, èyí tí ò fẹ́ kí ìlérí rẹ kó wá sí ìmúṣẹ. Gbogbo agbára tí ń jà mí lólè ohun rere. Gbogbo agbára tí ń jíre gbé. Gbogbo agbára tí ń bani jẹ́. Ní orúkọ Jésù ti Násàtì. Andalabako fradakata. Mesoto plendekẹtẹlẹbọ. Matekelebo kapayaba. Ikelebo paraba sikelebo. Makele prando kaba. Masoto tolekelebo. Ikarabakapa. Somebody lift your voice to God. Every power robbing you of God's plan, robbing you of God's glory, robbing you of God's fulfillment in your life. Gbogbo agbára tí ń jà mí lólè ètò rẹ fún ayé mi. In Jesus' name we pray. Arábìnrin tí mo wá, I believe you are a lady. Arábìnrin tó ń jẹ́ Toyin. Ohun kan mo gbọ́ mo ṣe ń wo orúkọ yín yẹn. Olúwa, mo kọ̀ gbọ́, yóò ṣe é. Olúwa yóò ṣe é, yóò ṣe é. Hallelujah. Arábìnrin tí mo wo orúkọ wọn yẹn. I believe obìnrin ní yẹn mi. Mo kọ̀ mo ṣe ń wò yẹn, mo ṣe ń wo orúkọ yẹn. Ohun kan tí mo kàn ń gbọ́ ni màá ṣe, màá ṣe. Dàbí á ṣe fún yín lÓlúwa sọ yẹn. Hallelujah. He's gonna do it for you. Hallelujah. Olúwa yóò ṣe, yóò ṣe fún yín. He's gonna do it. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Jẹ́ mo rí Adéoyè bí? Hallelujah. Iṣẹ́ nìkan Adéoyè bí? Adéoyè. Jẹ́ mo ti rí Adéoyè bí? Adéoyè. Mo rí Adéoyè. Hallelujah. Ẹ porúkọ Jésù. Adínilọ́wọ́ kò ní ọ̀nà ayé mi.
Orúkọ, the one that is blocking away the blessing, leave my life alone. Adínilọ́wọ́ kù náà ní ayé mi. Adínilọ́wọ́ kù ní ọ̀nà mi lónìí. Adínilọ́wọ́ kù ní ọ̀nà, leave my life alone. Adínilọ́wọ́ kù ní ọ̀nà ayé mi. Èèyàn fẹ́ ṣe, you want to move forward, but you are finding yourself that you are caged. O ò fẹ́, ayé ò fẹ́ kó kó omi tó wà yẹn. Adínilọ́wọ́ kù ní ọ̀nà ayé mi. Adínilọ́wọ́ kù ní ọ̀nà ayé àwọn ọmọ mi. Ẹ adínilọ́wọ́ kù ní ìrìn àjò mi. I want you to lift your voice to pray. The stumbling block, the hindrance in my way be removed. Anyone blocking away your blessing, anyone blocking away your glory, leave my way. Ẹ kúrò ní ọ̀nà mi. Ẹni tó ń dí ayé mi lọ́wọ́, ẹni tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, ẹni tó ń dí ìrìn àjò mi lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Adínilọ́wọ́ kò ní ọ̀nà ayé mi. Ìkàtà labababa soto prendekẹtẹlẹbọ kaba. Máa yé keteli brodo shikelebo. Máa yé ketelebo kó pranda kaparaba sẹtẹlẹbọ. Adínilọ́wọ́ kò ní ọ̀nà ayé mi o. Somebody pray to God. Kí adínilọ́wọ́ kò ní ọ̀nà ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Don't mind, don't mind that. Don't mind, don't mind that. Don't mind that the phone ringing. Ẹ ká porúkọ Jésù dáadáa. Ìyanu ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Óyá óyá o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Gbogbo ayé ó rí. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Ọwọ́ rẹ dàṣẹ. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ ní ilé mi. Lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láàyè mi. Óyá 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 o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ ní ilé mi. Óyá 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 o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ó dandan sẹ́. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ ní ilé mi. Orúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ Níbi tó wà. Ọlọ́run, jẹ́ kí ìyanu mi di mímọ̀ fún mi. Let my miracle manifest to me. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ìyanu mi farahàn fún ayé mi. Let my miracle manifest to me. Orúkọ Jésù, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ nú ayé mi lónìí. I want you to open your heart and pray to God. Orúkọ Jésù dáadáa. Makalu pero sototoli predekẹtẹlẹbọ. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Ask the Lord that your miracle happen for you. Orúkọ Jésù dáadáa. Ìyanu ṣẹlẹ̀ nú ayé mi. Ask the Lord. Pakari bakatatali katalaba. Mayoko prendo totoli kelebo kapa. Orúkọ Jésù dáadáa. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé rẹ lónìí. Let your miracle manifest. Orúkọ Jésù moko bledeke plendo so plede. Ìyanu ṣẹlẹ̀ sẹ́. Mayakato blendeke prendo ṣẹkẹlẹ́bọ̀. Ìyanu fara. Ask the Lord that your miracle to manifest. Níbo ló ti ń fẹ́ ìyanu? Ìyanu ṣẹlẹ̀. Ìyanu mi fara. Ìyanu mi bẹ̀rẹ̀. Somebody pray to God. Let your miracle manifest right now. Let your miracle manifest right now. Ọmọ yẹn kó jáde wá o. Ọkọ yẹn kó jáde wá o. Àṣeyọrí yẹn kó jáde wá o. Ìtúsílẹ̀ yẹn kó jáde wá o. Ògo yẹn kó bú jáde wá o. Agbára ìwòsàn yẹn kó jáde wá o. Somebody pray to God. Orúkọ Jésù dáadáa. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Let that miracle manifest. Let that miracle manifest. Let that miracle manifest. Let that miracle manifest. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ yẹn kó là. Ọ̀nà àbáyọ yẹn kó là. Ní orúkọ Jésù. I pray that your miracle manifest. I pray that your miracle manifest. Mo gbàdúrà sí ẹ. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ìyanu yẹn ṣẹlẹ̀. Ìkàtàlíbà kàpáyàbá. Let your miracle manifest. Let your glory manifest. Let fulfillment manifest. In the name of Jesus. Let your baby manifest. Ìyanu yẹn ṣẹlẹ̀. Ìyanu yẹn ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ sẹ́. Ògo yẹn kó tàn. Ògo yẹn kó bú jáde. Ìkàtàlábàkàbà. All what you have been waiting for. All what you have been believing God for. Let it manifest in the name of Jesus. Ó yá, lórúkọ Jésù. Kó di mímọ̀ sẹ́. Kó di mímọ̀. Ògo ayé yín kó di mímọ̀. Ní orúkọ Jésù. Kó jáde wá. Let the glory manifest. Ìkàtàlábàkàbà. I pray right now. Let your glory manifest. Ògo ayé yín kó jáde wá. Ògo ayé ọmọ kó jáde wá. Ní orúkọ Jésù, kó jáde wá. Ohun tó ń béèrè yẹn kó di mímọ̀. Yóò kó tó líkàtà. Ìkàtàlẹ́bùkàpà. In Jesus' name we pray. Kò ṣe bó bá mi sọ lórí nínú ayé mi. Kò ṣe bó ṣe bá mi sọ lórí iṣẹ́ mi. Jẹ́ kó go ayé mi búyọ káyé rí. Owó ojú oorun kò ṣe ná o, Olùgbàlà. Èèyàn ò lè náwó ojú oorun o. Ọ̀pọ̀lọpọ̀, when you find yourself in a nice dream, ẹlòmíì àríra ẹ̀ níbi tó da ní dream ẹ̀ ní lójú àlá. Àrígbó òun ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí. Some people, the best life is in the dream. Kò ń sojú ayé, lójú àlá ló ti ríra ẹ̀ tó ń gun mọ́tò. Ojú ayé kẹ̀kẹ́ bí ní jẹ́ bẹ́ẹ̀ foot wájú ni. In the dream, some people, many of you, you realize your best life is in your dream. You find yourself in a better place. You find yourself in a place that you desire is in your heart. Ó bára rẹ níbi tó ń fẹ́nu ayé rẹ pé ojú àlá ni, ṣùgbọ́n lójú ayé náà dà. Lójú àlá ló ti pé òun gbọ́ ọmọ dání. Mo dẹ̀ rí pé mo bímọ, ọmọ wà, ọmọ ń ṣe mùkẹ́ẹ̀kẹ́. Ojú àlá náà gbàgbọ́ bá jí lójú ayé ló lajú wọn wà, ojú àlá mo wà. I'm dreaming, mo ń lálàá ni. Ìrònú á tún dé. Ètò tí Ọlọ́run ní fún ayé rẹ̀ nà.
That's the plans of God for your life. Ètò Ọlọ́run fún ayé rẹ nìyẹn. Ẹ porúkọ Jésù. Ẹ jọ̀ọ́ di mímọ̀. Let it manifest. Ìran mi fún rere láyé. Let it manifest. Ìran mi lórúkọ Jésù, let it manifest. Ẹ porúkọ Jésù kí ìran rẹ kó di mímọ̀ sẹ́. Ẹ porúkọ Jésù, ìran ayé mi di mímọ̀. Ìran mi di mímọ̀ o. Porúkọ Jésù, that your dream manifest to you. Ìran ayé mi di mímọ̀. Let your dream manifest. Ẹ porúkọ Jésù dáadáa. Ìran mi di mímọ̀ lónìí. Ẹ porúkọ Jésù, that your dream manifest to you. Ẹ jẹ́ kí ìran mi di mímọ̀. Ẹ jẹ́ kí ìran ayé mi di mímọ̀. Somebody open your heart to God. Porúkọ Jésù dáadáa, that your dream to manifest. Ẹ porúkọ Jésù, that your dream manifest. Ìran mi di mímọ̀ o. Ìran mi di mímọ̀ o. Ìran mi di mímọ̀ o. Ìkàtà labagaba. That your dream manifest. Ìran ayé mi di mímọ̀. Ìran ayé àwọn ọmọ mi di mímọ̀. Let it manifest. Ó yá kó farahàn. Let it appear. That glory, that your purpose you are believing God, that your baby, that your child, that your husband, in the name of Jesus, that your fulfillment, that your glory, let it manifest. Ògo mi di mímọ̀. Somebody pray to God. Somebody ask the Lord. Kó di mímọ̀ o. Ojú àlá nìkankan, ojú ìran nìkankan, ní orúkọ Jésù. Ẹ sọ ìran mi di mímọ̀. Ẹ sọ ògo mi di mímọ̀. Ní orúkọ Jésù. Makaliba kó prada. Liprendo kó plendekete. Ó yá, somebody pray. Ògo ayé mi di mímọ̀. Ó yá, ó yá, ó yá. Ògo mi di mímọ̀. Ó yá, gbàdúrà. Ògo mi di mímọ̀. Somebody pray to God. Ògo mi di mímọ̀. In the name of Jesus, let your glory manifest. In Jesus' name we pray. I have a few minutes. Can you share it? Share that thing. Press it. Hallelujah. Pray. Press the button. Press the button. Hallelujah. Ẹ tẹ ẹ tẹ. Mú ọwọ́ rẹ lọ síbi iṣẹ́ àyẹn. Mú ọwọ́ rẹ lọ, ẹ wá tẹ̀. Hallelujah. Praise the Lord. Make sure you share it. Make sure you share it. Hallelujah. Make sure you share it. Mo gbàdúrà, Bùsọ́lá, kí Ọlọ́run kó gbàdúrà fún ọ. I pray that the hand of the Lord touch you. Bùsọ́lá, Ọlọ́run kó gbàdúrà fún ọ. That the hand of the Lord touch you right now. Ọwọ́ Ọlọ́run kó gbé ọ sókè. That the hand of the Lord lift you up right now. That the hand of the Lord lift you up right now. That the hand of the Lord lift you up right now. That the hand of the Lord lift you up right now. That the hand of the Lord lift you up right now. In the name of Jesus. Kí ọwọ́ Ọlọ́run kó gbé ọ sókè. Kí ọwọ́ Ọlọ́run kó gbé ayé. The hand of the Lord lift you up right now. Ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn. Hallelujah. Ẹni ìtàn, ẹni ìtàn. I pray that the hand of the Lord lift you up right now. Kí ọwọ́ Ọlọ́run kó gbé ọ sókè. Ìtàn ayé rẹ kó já sí rere. Let God of heaven begin to change the story of your life now. Let God of heaven begin to change the story of your life. Ìwọ ẹni ìtàn yẹn, ẹni ìtàn. Let Jehovah God begin to change the story of your life. Let God redeem your life. Kí Ọlọ́run kó tún ayé rẹ ṣe. Let God of heaven redeem your life. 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 In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù kí ẹnìkan gbàdúrà. Let somebody pray. Olúwa, bá mi wá ire ayé mi tí ń bẹnu ọjà wá. Ire ayé mi tí ń bẹnu ọjà. Ire ayé mi tí ayé mú lọ sínú ọjà.
Ire ayé mi. Ask the Lord Jehovah God in that marketplace. Lord, bring my blessing out of that place. Ire ayé mi ti ń bẹ nú ọjà. I want somebody to pray. Ire ayé mi ti ń bẹ nú ọjà. Oya, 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 oya. Ire ayé mi ti ń bẹ nú ọjà. At that marketplace, Olúwa bá ń wárí ayé mi jáde. Ní orúkọ Jésù, ọwọ́ tó pààrọ̀ ọwọ́, ọwọ́ tó pààrọ̀ ọwọ́ nú ọjà. Oya, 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 oya. Orúkọ Jésù, Olúwa wárí ayé mi jáde kúrò nú ọjà. Màkàrí àìsàn gbogbo agbára tó ń fi ògo rẹ pàtẹ. Màkàrí ọ̀rìṣàìdá. Orúkọ Jésù, ire ayé mi jáde. Let it come out of the marketplace. Andalia kushatalia rubaku seketelebo kuparu shadow plendoko frendoko flare. Ire ayé mi jáde ní ọjà. Somebody pray to God in the name of Jesus. Mototolike rabatadia manshoto blendoko prendekete shato blekete. In Jesus' name we pray. I have 4 minutes. I have 4 minutes. Hallelujah. I have 4 minutes. I have 4 minutes. I have 4 minutes. I have 4 minutes. I pray. Ẹni tí ń jẹ́ Ṣẹ́gun Victor, lórúkọ Jésù, ìyanu Ọlọ́run kó bọ́ ọ pàdé. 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 Ògo Ọlọ́run kó farahàn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ibi tán ti ní kó padà wá, Olúwa jẹ́ kí n bá àánú pàdé ńbẹ̀. Hallelujah. Má worry. Olúwa, ibi tán ní kí n ti padà wá, ibi tán ní kó padà wá yẹn, Olúwa jẹ́ kí n bá àánú pàdé ńbẹ̀. Let the mercy of the Lord release upon my life where they have told you for you to return back. Ibi tán ní kó jẹ́ padà wá, Olúwa jẹ́ kí àánú bá ayé mi pàdé. Let the mercy of God follow me. Mato prada katakata liporo sotolia. Ripetotoli kalaba kata leboko shike lebokaba. Oya, àánú bá ayé mi pàdé. Somebody lift your voice. Ibi tán ní kí n ti padà wá o, àánú bá ayé mi pàdé. Can somebody lift your voice to God? Èèyàn kan gbàdúrà. Mashando andakata. Mayakoro rasiketelebo. In the name of Jesus, let mercy of God ikata locate me. Ẹ fàánú gbà mí. In Jesus' name we pray. In Jesus' name we pray. Let's tell the Lord. Ọlọ́run, ẹ o, ẹ o, n fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń wá ni mò ń wá o. Àṣà nídìí tó fi ń gbàdúrà. Ẹ o, àṣà nídìí, àṣà nídìí. I don't understand. Sorry, sir, what's that? Ẹ porúkọ Jésù dáadáa. Àṣà nídìí tó fi ń ké pe Ọlọ́run. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Óyá, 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 jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ó bẹ̀bẹ̀ sẹ́ Ọlọ́run mi. Jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí.
Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ já sáyọ̀, jẹ́ kó yọrí. Ire Ọlọ́run kó farahàn, bàbá. Jẹ́ kó yọrí sí rere o, bàbá. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Lift your voice and pray. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ẹ máa gbàdúrà fún ọ. Ẹ ṣé, thank you very much. I see that mo ti rí ìdí tẹ́ sọ pé sorry lẹ́ẹ̀kan ẹ̀ sọ, so thank you and ẹ ṣé gan. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run, tell the Lord, Ọlọ́run, n tí mo wá wá rèé. Kò sí ní tí mo fẹ́ sọ, ohun tẹ̀ ń wá lẹ̀ ń wá. Gbogbo lè tí mo sọ yìí, drama ni. Bẹ́ẹ̀ ni, drama ni. It's just pastor, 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 ìyanu mò ń fẹ́. Drama ni o. Àfi tí ìyanu ẹ bá ṣẹlẹ̀ làdúrà gbà. Àdúrà máa make sense ní ìgbà tí àdúrà bá gbà. Gbogbo eléyìí tí yẹn ń ṣe, ayé ò kà sí nǹkan kan. Ó kàn ń lọ church, ó kàn ń lọ church, ó kàn ń gbàdúrà. Ẹ má dá ló máa ń tara ẹ̀ máa nínú torí wọ́n rí nǹkan kan ló fi dà kí ìyanu ṣẹlẹ̀. Ó má di drama, ó má sì di pé ó ń waste time rẹ̀. Ìgbà tí ìyanu bá ṣẹlẹ̀, wọ́n gan tó o bá gbà, àwọn èèyàn máa pẹ́ wá wá ń bí wá ń bí. Ohun tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi ń jẹ́ fún ẹni kó o máa ṣe, torí pé wọ́n rí nǹkan kan ní. Pé kéèyàn gbàdúrà ní pé kàdúrà gbà ló dáa jù. Ṣùgbọ́n kéèyàn kò yẹ pé kéèyàn gbàdúrà ní kókó ọbẹ̀ nìkan, but kó gbà, let the prayer answer. That's the main thing of it. Ó ní jẹ́bi ń wá. There's one thing in your life tó fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kan. Ó sọ pé kò ó ṣáà nídìí bí o tó sọ fún ni ẹ. Mordecai ó sọ fún Esther pé ó ṣáà nídìí bí àti ò bá nídìí àní wà náà. Ó láti tọ́ bá lọ ní o, ó láti tọ́ bá lọ. Ó ṣáà nídìí tí Ọlọ́run fi fi ọ́ jẹ́ lákòókò yìí. Bẹ́ẹ̀ kọ́ porúkọ Jésù, ẹ jẹ́ ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle manifest. Ìyanu iṣẹ́ tí mò ń wá, Olúwa fi lé mi agbára rẹ ká. Ọlọ́run ò ní gbè lọ́wọ́ ẹnikẹ́ni kó tó ṣe fún ẹ. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Wanda yahu sataya wáyà kútakúrabàtẹ ṣèkètè líbókò pàǹdà. Porúkọ Jésù, ẹ jẹ́ ìyanu mi ṣẹlẹ̀. Màṣídàbàkúsọ̀tò blendekẹ́rabàkàtà yàbò. Let my miracle happen. Iketeliboko prandakata. Let my miracle happen. Ẹ porúkọ Jésù. Let my miracle happen. Somebody pray to God. Sọ fún Ọlọ́run, ìyanu mi ṣẹlẹ̀. Lord, answer me, O God. Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. My Father, take away this reproach. Take away this problem. Take away this difficulty. Ìyanu mi ṣẹlẹ̀. Ìkàtórí abagaba. I pray that your miracle happen. Mo gbàdúrà kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ohun tẹ́ fi ń wá tẹ́ ń gbè lọ́wọ́ Ọlọ́run. Ṣe bí Ọlọ́run lórí gbogbo agbára. Ọlọ́run ní gbogbo ipá lọ́wọ́. Ní orúkọ Jésù, ìyanu ayé àwọn ìṣẹ̀lẹ̀. Let your miracle happen. I pray that your miracle happen. Mo pa lórúkọ Jésù. Mo gbàdúrà ní ìyanu ìṣẹ̀lẹ̀. Ohun tẹ́ ń gbà ládùúà, mo ní kó wá. Whatever thing that you are praying for, receive it now. Ó yẹ gbà yí kàtà màsútẹ̀dìyà. Let your miracle happen. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó bá gbogbo ọkàn tó yí ìyanu rẹ ká sọ̀rọ̀ ní orúkọ Jésù. Let God speak to everyone. Ìkàtà surround your miracle. Ìkàtẹ́líbókópa. Mo ní kí Ọlọ́run kó bá gbogbo ọkàn tó yí ìyanu rẹ ká ní orúkọ Jésù, kó bá sọ̀rọ̀ ní orúkọ Jésù. Gbogbo ọkàn ìkàtàlábàkàbà ní parosata ní orúkọ Jésù. I pray, let your miracle happen ní orúkọ Jésù. Ìkàtọ́líkàtà ìkàtọ́lẹ́bókòtòlíà rọ́bàtọ́kọ́ plẹ́ndẹ́kẹ́tẹ́ in Jesus' name. Gbogbo agbára tó ń tọ́jú rẹ bọ́ ata.
Gbogbo agbára tó ń dojú ayé rẹ bọnú ata, lórúkọ Jésù, agbára náà kó dòfo lónìí. Àmín. Agbára yẹn kó dòfo, agbára yẹn kó di asán, agbára yẹn kó di òfo, agbára yẹn kó di asán. Let that power be destroyed today in Jesus' name. Agbára yẹn kó di òfo, kó di asán. Ohun tí ayé rò pé kò lè ṣẹlẹ̀ mọ́, when the enemy have thought that thing can never happen anymore, ibi tí ayé rò pé ò lè dé mọ́ látòní lọ, Ọlọ́run Ísírẹ́lì kò gbé ọ jù bẹ́ẹ̀ lọ. Àmín. I pray, ohun tí wọ́n gan ti ń sọ ìrètí nù, tó ti ń gbàgbé pé, ah, lórúkọ Jésù, let God minister life to you now. Ó ní ìjẹ́ egun gbígbẹ yìí, ìjẹ́ ó lè di àyè bí? Can this dry bone live again? There's no hope on the dry bone again. Kò sí ìrètí mọ́ nínú egun gbígbẹ mọ́ o, tó ti gbẹ. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ pé ṣé egun gbígbẹ yìí, ohun tó gbẹ yìí, ṣó lè di àyè padà? Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀. Tó ó answer yẹn, ó dọ́gbọ́n yẹ question yẹn díẹ̀ pé ìwọ ló mọ̀, torí ó ti rí pé the situation is the worst one. Ó rí pé that very situation, there is nothing can come out of it anymore. Ó ní ìwọ ló mọ̀. Ó ní sọ̀rọ̀ àṣẹ sí. Ah, by the authority of the Lord, nípa gbọ́ Ọlọ́run, mo tọ̀ yín wá ní orúkọ Olúwa, mo tọ̀ gbogbo ẹni tí ń gbọ́ mi wá. I'm here before you in the name of Jesus. Gbogbo tó ti dàbó ti gbẹnu ayé yín lónìí, gbogbo egun gbígbẹ, gbogbo egun gbígbẹ, every hopeless situation, gbogbo tí gbogbo ìrètí ti sọnù, ní orúkọ Jésù, because you look unto God alone, torí pé o wo Ọlọ́run fún. Now let your miracle happen. Amen. Say that amen louder. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, torí pé o wo Ọlọ́run fún, because you believe God for it, gbogbo ogun tí egun ti gbẹ, when seems there is no hope, gbogbo tó dà pé ìrètí ti sọnù pátápátá, gbogbo tó dà pé kò sí ọ̀nà àbáyọ mọ́, ní orúkọ Jésù, ó yẹ egun gbígbẹ di ààyè. Àmín. Màkàrí pàwọ́lì ṣáìdá. Ní orúkọ Jésù, gbogbo tí gbogbo ìrètí ti sọnù, tó dà pé the hope is lost, pé kò sí nǹkan lè jáde mọ́, pé kò lè ṣẹlẹ̀ mọ́, mo jẹ́ pé ọjọ́ ti lọ, there's not the age is no more on your side, even though the time is no more on your side, ní orúkọ Jésù, torí ọba tí ń dá ìgbà padà, gbogbo tí egun ti gbẹ, ní orúkọ Jésù, now let there be life again. Ìyè kó wọnú ayé rẹ. Àmín. Ai màgálí abasaida. Báwo lẹ ṣe máa mọ̀ pé Ọlọ́run? Ìgbà tí ìyanu yín bá ṣẹlẹ̀ ni. Kò yẹ pé kéèyàn sọ̀rọ̀. Ìgbà tí gbogbo yín bá rí ìyanu, kí báwo lèmi náà ṣe mọ̀ pé Ọlọ́run rán mi? Ìgbà tẹ́yìn náà bá rí yín bá ń gbọ́ pé ìyanu ń ṣẹlẹ̀ ní ayé yín o. Méjì ni. Tí ẹ̀yin bá rí ìyanu, lẹ́yìn náà fi mọ̀ pé, ah, ok, dàpé bọ́ọ̀ yìí Ọlọ́run rán. Hallelujah. Ìgbà tí èmi náà bá rí ìyanu ayé yín, lẹ́yìn èmi náà mọ̀ pé Ọlọ́run náà ń ṣiṣẹ́. Kò ń sọ̀rọ̀ ariwo, kò ń sọ̀rọ̀ kínní. Èmi sì mọ̀ pé ó sọ ní ọ̀rọ̀ rẹ̀ fún mi pé láì rí sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, àwọn èèyàn ò lè gbàgbọ́. Without people seeing the miracle, ó mọ̀ pé ẹ fẹ́ rí ìyanu ni. Ó mọ̀ pé ẹ fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ni. Ó ṣáà nídìí sí tí ẹ fi wá. Ó ṣáà nídìí tí ẹ fi ń ké pe Ọlọ́run. Ó ṣáà nídìí tí ẹ fi ń wojú ẹ̀. Ó ṣáà nídìí tí ẹ fẹ́ fẹ́ agbá Ọlọ́run. Ó ṣáà nídìí tí ẹ fẹ́ kí orúkọ Ọlọ́run kó di mímọ̀. Gbogbo ń tẹ́ gbé wá, with everything that followed you, ohun tó tẹ̀lé ọ wá, ohun tó wojú Ọlọ́run fún, mayadi abakuseke blendo ko plende kate maya komblendo ko prenda ke plendo ko shikele bokapalia maya bakunda ba ushekele bokapali ketelebo maye ketelebo ko pranda katelebo kaparo saida mayika turi bekotoli akunse ketelebo koteliabo mayike telebo ko pranda kapa. With everything that you are believing God in this season, ohunkóhun tẹ́ ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, that you are trusting God, I pray let it happen now in the name of Jesus. Amen. Every power holding the blessing, Gbogbo agbára ẹ Ọlọ́run rán Mósè. Fáráò ó fẹ́ sọ Mósè dòpùrọ́, ó fẹ́ sọ donírọ́ lájú àwọn èèyàn rẹ̀. Torí gbà tó lọ sọ fún Mósè, tó lọ sọ fún Fáráò pé, "Let these people go." Ah, ó ní ìwọ́n dẹ̀ ń sọ̀rọ̀, ó ní wọ́n sọ, ó ní Ọlọ́run ló rẹ̀. Ok, ẹ ó ní ẹ wá lọ àwọn ọmọ ẹrú yẹn o, ẹ wá lọ double ìyà wọn. Ó wá jẹ́ kí ogun wá tó wá le. Ah, làwọn yẹn pe Mósè pé, "Ah, Mósè, ó bá ti fi wálẹ̀ gẹ́gẹ́, ó wá tó wá lọ dákún ìyà wa ni nà. Báwo ló ti lọ sọ fún Fáráò pé let us go, let them go? Ṣé Ọlọ́run ló rán ẹ? Mósè lọ bá Ọlọ́run, ó lọ bọ́run pa, kí ló ń ṣẹlẹ̀ náà? Ohun tá a jọ sọ kọ́ rèé náà. Ó sọ fún pé tí bá ti sọ fún arákùnrin wọn á gbà ọ. Ọlọ́run pé mo ti sọ ẹ́ di Ọlọ́run fún. Ọlọ́run sọ pé òun sọ Mósè di Ọlọ́run fún Fáráò. Tí Mósè bá bọ̀ wájú Fáráò, Fáráò máa gbọ̀n ní ìwúlá tó rí lé ní o. Torí gbogbo àtọ̀ bá wá, á ní Olúwa tó sọ pé ìjì ń bọ̀ ni. Olúwa ń sọ pé gbogbo ìyá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá sọ fún pé jẹ́ ká lọ o. Ẹ Olúwa ní kò jẹ́ káwọn èèyàn lọ. Ó dẹ̀ sọ pé lóru èní Olúwa rìn ibẹ̀ kọjá. And Moses went before Pharaoh and declared, "Thus says the Lord." At the end, you all know the story. Gbogbo alámọ̀ ìtàn yẹn pé Pharaoh pe Mose lóru yẹn pé lẹ́ni ni gbogbo yín láti jáde, ẹ láti lọ o. Mo wá tàṣẹ tàṣẹ ní Ọlọ́run ni. Ní orúkọ Olúwa ni mo tọ̀ yín wá. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, everyone that you are hearing my voice, mo wá ní orúkọ Jésù. Mo wá ní orúkọ Jésù. I'm here before you in the name of Jesus. Ní orúkọ Ọlọ́run mo tọ̀ yín wá. Ní orúkọ Ọlọ́run mo tọ̀ gbogbo ogun tí ń dààmú ayé yín wá. Ní orúkọ Ọlọ́run mo tọ̀ gbogbo agbára tí ń yọ yín lẹ́nu. I'm here before the name of the Lord. Ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì ní parabakapakapa. Mo wá lónìí, gbogbo nǹkan èyí tí ń dààmú ìran yín, gbogbo nǹkan èyí tí ń dààmú ògo, gbogbo nǹkan èyí tí ń dààmú ọlá yín lónìí, with everything, torí pé ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, torí pé ẹ wú Ọlọ́run fún òun náà, kó pòórá ní orúkọ Jésù. Let it disappear. Say that amen. I decree the word of the Lord to you. Mo sọ ohun Ọlọ́run fún yín lónìí. You are delivered from that battle. You are delivered from that shame. It is over for failure. Ó tán fún àbùkù ayé rẹ lónìí. Ẹ̀gàn rẹ dópin. Gbogbo tó ti ń retí ìyanu. In any area that you are believing God for the fruit of the womb, in any area that you are believing God for your miracle, now receive it. Ẹ gbà ẹlẹ́rìí. Ọlọ́run fún àwọn èèyàn ẹlẹ́rìí o. Mo túráyọ̀ gba ẹ̀rí rẹ. Gba ẹ̀rí rẹ lórúkọ, gba ẹ̀rí rẹ, gba ẹ̀rí rẹ, gba ẹ̀rí rẹ. Dé Ṣọlá, gba ẹ̀rí rẹ, gba ẹ̀rí rẹ. In Jesus' name we pray. Thank you, my Father. Oh, thank you, my Daddy. Olúwa yóò ṣe ju bẹ́ẹ̀ lọ. Olúwa yóò ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. The Lord is going to do beyond it. Olúwa yóò ṣe ju báyẹn lọ. Now receive it now. In Jesus' name we pray. Now declare your liberty. Ó yá, sọ pé Olúwa ti tú mi sílẹ̀ o. Now begin to declare your liberty right now. Bẹ́ẹ̀ sọ nípa òmìnira. Olúwa ti tú mi sílẹ̀ o. Ẹ̀gàn kúrò nínú ayé mi o. Now begin to declare. Ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi o. Ẹ̀gàn kúrò nínú ìran mi o. Lórúkọ Jésù. Mo rọ́ ọmọ gbogbo ẹni jẹ́ sọ pé ẹ̀ ń wọ́ ọmọ ẹ̀, mo rí pé àwọn kan type the womb, womb, womb. Lórúkọ Jésù, inú yín kó gba ọmọ. Àṣẹ Ọlọ́run láti bímọ kó bàlẹ́ ẹ̀. Àṣẹ láti bímọ lórúkọ Jésù. Agbára tí èèyàn fi ń rí bí. Àwọn kan máa ń bí o ti lọ, you are doctor sọ pé nǹkan kan ń ṣe ọ́, ṣùgbọ́n agbára láti wá rí bí yẹn kó bàlẹ́ ọ. Agbára tí èèyàn fi ń rí bí láyé yìí kalaba kó kabalasa lè blendo kó plẹ̀ndẹ̀kẹ̀tẹ̀ wò kó farado kó pèrè. Agbára yẹn kó bà lé ọ lọ́wọ́ báyìí. Agbára náà kó wọnú orí, kó wọnú ayé rẹ lọ. The power ìtẹ́ríkà to be fruitful. Agbára tí èèyàn fi ń rí bí, agbára tí èèyàn fi ń rí bí kó bà lé ọ. Ó yá, rí bí lórí. Kò tí ì late ju oṣù kẹ oṣù. This is 3 months, 3 months rèé, oṣù kù mẹ́sàn-án, a sì rí mẹ́sàn-án, ó sì lè rí múnú ọdún yìí. Ẹ kò tí ì late, kò lé inú ọdún yìí, ó sì lè rí jáde ńbẹ̀.
Ó sì lè mú mẹ́sàn-án ni. Ó sì lè mú jáde. Ó sì ẹ Ọlọ́run fi ìyanu ọdún yìí ni Ọlọ́run fẹ́ kó ṣe ìyanu ẹ̀. Gbogbo ẹni tó sọ pé wà ọmọ níbí, Ọlọ́run Ísírẹ́lì, ó fẹ́ kí àwọn èèyàn rẹ̀ jìyà, ó sì fẹ́ kí àwọn èèyàn rẹ̀ kó gbé ìgbé ayé asán. Everyone that is trusting God for the fruit of the womb, Lord, to know that you are God and you are with me. Nínú ọdún yìí, mo fẹ́ kó fún ọ ní ọmọ yẹn gẹ́gẹ́ bí àmì pé o wà pẹ̀lú mi, kí àwọn èèyàn yìí lè mọ̀. Ai màkàrí, mo béèrè fún ní mẹ́sàn-án ló sì wà nínú ọdún yìí, bá mi fún wọn ní ọmọ yẹn. Gbogbo ẹni tó sọ pé òun wọ ọmọ yẹn, ní orúkọ Jésù, ẹ gba ọmọ náà. Ọdún yìí ni ọdún yìí, ọdún yìí, ẹ rí bí in this year, in this very year, let God of heaven give it to you. Ẹ gba ọmọ yẹn ní ọdún yìí. Ọdún yìí ni mẹ́sàn-án ló kó, oṣù kù oṣù 9, ó kù mẹ́sàn-án, ó kù mẹ́sàn-án, ó sì lè rí mú jáde nínú mẹ́sàn-án yẹn. Mo béèrè tàṣẹ tàṣẹ, mo béèrè lórúkọ Jésù, mo sọ tàṣẹ tàṣẹ Ọlọ́run ni. I decree that word. He said, "I will decree a thing." Ó ní ìwọ Ọlọ́run á sì fi ọ̀rọ̀ yẹn múlẹ̀. Ó ní màá sọ̀rọ̀. Ó ní ìwọ Ọlọ́run á sì fi ọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀ jáde. Mẹ́sàn-án mẹ́sàn-án tó kù yìí, ó yá, rí tiẹ̀ bí. Ara rẹ kó sọjí, ara kúkú rẹ kó di àyè, ara kúkú rẹ kó di àyè. Ai màkàrí pàórí ṣáìdà, ara rẹ kó sọjí, ara kúkú rẹ kó di àyè. Gbogbo tó ń di lọ́wọ́ tí òjò ṣẹlẹ̀, vanish away. In Jesus' name we pray. Amen. You are delivered. Go in that liberty of God. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ ká gbàdúrà kíákíá. Ẹ ká sọ the meeting tomorrow, starting tomorrow in Canada. The Lord Jehovah God should take absolute control. Ìwọ ará Canada, ẹ sọ pé Ọlọ́run bá mi pàdé o. Ìdí nítorí yín náà mo fi ń gbàdúrà, fi ń gbàdúrà yìí náà. Pé Olúwa bá mi pàdé, ìyanu ṣẹlẹ̀. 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 Ní Canada, ìyanu ṣẹlẹ̀. Olúwa rìn kọjá, ìyẹn áńgẹ́lì Ọlọ́run, ẹ yẹ lọ bẹ̀, ẹ lọ tẹ́lẹ̀ bẹ̀. Gbogbo agbára kágbára kó pa lọ́lọ́. Gbogbo nǹkó nǹkó dákẹ́. Lórúkọ Jésù, jẹ́ káwọn èèyàn rí ìyanu. Father, manifest your power. Father, manifest your glory. Turn things around. Ìyanu ṣẹlẹ̀. Ọ̀rọ̀ rẹ kó di mímọ̀. In Jesus' name we pray. For those, if you are coming, bring anything that you want God to touch. And also bring oil. I'm going to put it in your text. And also, by God's grace, also I can pray. Maybe I'll pray with those on the list in Canada section. I don't know how I'm going to do that. Like, I'm not going to come on live. I'll just go to that direction. So maybe I will text before I showed up. Hallelujah. Just to pray with you. And if you are coming tomorrow, get ohun tó fẹ́ kí Ọlọ́run kó jẹ́ bí àmì tó kó fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn nínú àdúrà yẹn, but a oil. So you bring the oil. Ohun àmì tí fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn. Ó lè jẹ́ ìwé, ó lè jẹ́ anything, ó lè jẹ́ ilé máa gbé. Hallelujah. Praise the Lord. Ohunkóhun tó fẹ́ kí Ọlọ́run fọwọ́ kàn, mo wà, ohunkóhun tó bá jẹ́, ó lè jẹ́ document, whatever thing tó pé he will take with you. Ó lè jẹ́ handkerchief that he will wà mú pẹ̀lú ẹ̀ padà, and you will see the power of God. Rí ìyanu Ọlọ́run. Ọlọ́run yóò sọ̀rọ̀ ẹ̀ di mímọ́. Ọlọ́run á gbé ọ̀gá tó ní kó tó ṣe. We thank you, Lord. We rebuke every, we come against this sickness that is running all around. Lórúkọ Jésù, let it come to an end. Àìsàn yìí tí ń jà lórí gbogbo àgbáyé, ẹ̀jẹ̀ Jésù kò fọ́ dànù. Lórúkọ Jésù, ó di èèwọ̀ kó pààyàn mọ́. Ó di èèwọ̀ kó gbèyàn jẹ. Apọ̀ wí lórúkọ Jésù, will resist you, you this sickness. Thank you, our Father. In Jesus' name we pray. Amen. God bless you. God bless you.
Hallelujah. See you. Today is Wednesday, right? See you tomorrow. See you tomorrow. See you tomorrow. I see you tomorrow. God bless you. Thank you for coming. Bye bye. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí ògo kó ṣẹlẹ̀, ẹwà Ọlọ́run kó bú jáde. Kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 You are blessed. Hallelujah. You are blessed. Tell somebody, tell yourself that I am blessed. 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 I am.
Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn.
God bless you. Bye bye. See you.
Wà